Èyí tí mo fẹ́ sọ lẹ́nu yìí, mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa, kẹ́ bá mi fi ránṣẹ́ sí bàbá Tinubu àti bàbá Ọbásanjọ́. Ẹ bá mi fi ránṣẹ́ sí wọn o, because ó ń déwájú, ó ń dẹjọ́. Gbogbo mọ́kùnmọ̀kùn rádaràdà rédèrèdè tó ti ń ṣe tá à ń gbà lọ́wọ́ wọn, tọrọ pé bẹ́yà òmùgọ̀ ni wá. Ó yẹ ká tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ tó bá fẹ́ ṣe, tó fẹ́ dálẹ̀, kó dálẹ̀. Ṣe bí bàbá Ọbásanjọ́ ṣe ń lọ, tó ń lọ sókè, tó ń lọ sísàlẹ̀, ojú ewé ojú omi ò kí ń nísinmi. Bàbá Ọbásanjọ́ ò nísinmi ni. Bàbá Ọbásanjọ́, wọn kò ní ìsinmi, wọn ò dẹ̀ ní ní ìsinmi. Wọ́n ti lẹ́jẹ̀ tó kù lára àwọn, àwọn máa fi make sure pé àwọn ọmọ Yorùbá àdélẹ̀ lérí.
Ẹ̀yin èèyàn wa, mo mọ̀ kí yín káàbọ̀ sórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, ibi tá a ti máa ń mú àwọn ìròyìn òtítọ́, àwọn ìròyìn òdodo wá fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, pàápàá jùlọ ẹ̀yin tó jẹ́ pé ẹ lè ṣàì má padà wá sórí ìkànnì wa láti ti wá mọ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. A tún ti gbé tuntun dé, ẹ̀yin èèyàn. Èyí tá a tún gbé wá lónìí ó lágbára, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láwùjọ wa ni, tó jẹ́ pé ó ń mi gbogbo ògbóró tìtìtì. Now, ẹ̀yin èèyàn wa, kẹ́ wá lè mọ gbádùn wa sí, ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ wá wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwùjọ wa, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, òun là ń máa ń mú wá fẹ́yìn èèyàn wa. Ìròyìn òtítọ́ àtàwọn ètò tó ní í ṣe pẹ̀lú àṣà Yorùbá, òun làwa gbé lọ́wọ́ ń tiwa. Ẹ o, bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa yẹn, ẹ bá wa pín kó dọ́dọ̀ ẹlòmíì. Bẹ́ẹ̀ bá ti wá subscribe tẹ́lẹ̀, ẹ o, mo kí yín wípé ẹ kú gbádùn Àràbà Tẹlifíṣàn. Bẹ́ẹ̀ bá sì ti subscribe tẹ́lẹ̀, ẹ má gbàgbé láti subscribe. Tẹ́ bá dẹ̀ subscribe tán, kíní kan tó ń bẹ ní ẹ̀gbẹ́ subscribe button tó dàbí agogo yẹn, notification bell ni, ẹ tẹ̀ ẹ́. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ sí, ìyẹn ni wípé gbogbo àkíyìgbà tá a bá ti fọ́nrán tuntun tàbí à ń ṣe live show, èyí gẹ́gẹ́ lẹ́ọ̀kọ́ jẹ́ ní àkọ́kọ́ tẹ́wọ̀n rí gbádùn gbogbo àwọn ètò àtàwọn òròyìn òtítọ́ àtòdodo tá a mú wá fẹ́yìn èèyàn wa. Ẹ wo, ẹ̀yin èèyàn, kí wàá la tún wá mú wá fún yín lónìí? Eléyìí tún ó lágbára díẹ̀, òun rèé o.
Ṣe bí bàbá Ọbásanjọ́ ṣe ń lọ, tó ń lọ sókè, tó ń lọ sísàlẹ̀, ojú ewé ojú omi ò kí ń nísinmi. Bàbá Ọbásanjọ́ ò nísinmi ni. Bàbá Ọbásanjọ́, wọn kò ní ìsinmi, wọn ò dẹ̀ ní ní ìsinmi. Wọ́n ti lẹ́jẹ̀ tó kù lára àwọn, àwọn máa fi make sure pé àwọn ọmọ Yorùbá àdélẹ̀ lérí. Èmi ọmọ mi, ọmọ Ibrahim, ọmọ Jani àtúmọ̀ sọ pé you dey play. Ẹ̀yin lọ́lọ́run ni? Ṣé ẹ̀yin ni Ọlọ́run ni, bàbá Ọbásanjọ́? Mo tún fẹ́ parokò fún yín. Ọ́nítọ́mọdé ò bá bá tàn, á bá àrọ́bá. Àrọ́bá gangan ní bàbá ńlá bàbá ọ̀tàn. Mi ò bá yín wí, bàbá Ọbásanjọ́, torí pé tá bá rí tá pé nígbà tẹ wà ní kékeré, ẹ rí bàbá tọ́ yín. Ẹnu mi ò gba oṣù wọ́n máa sọ. Tó bá jẹ́ pé ẹ rí bàbá tọ́ yín, bàbá Ọbásanjọ́ kì í ṣe bàbá yín o. Tí gbogbo ayé ò bá mọ̀ ni mò ń sọ yẹn. Oyèjẹkùẹ, Joseph Oyèjẹkùẹ ní bàbá yín tí ò dúró kó tọ́ yín, kó fún yín ní any moral compass, kó fún yín ní any moral ethos, kó fún yín ní understanding and wisdom bí ilé ayé ṣe ń lọ, tó máa gbé yín wọ ní humanity, tó máa jẹ́ kẹ́ mọ̀ yín pé tí ẹ bá ní àánú ọmọ ẹ̀dá ẹgbẹ́ yín, ẹ̀yin kò ní rí àánú gbà lọ́wọ́ Ọlọ́run. Ìkà ni yín o, bàbá Ọbásanjọ́. Ṣùgbọ́n mo rí pé nítorí pé ọmọ àlè ni yín, ẹ ní láti wùwọ́ ọmọ àlè. Ọmọ àlè ni yín. Ẹni tó ṣe yín láǹfààní, tó gbé orúkọ ńlá, orúkọ bàǹtìbàǹtì, rabata rabata, Ọbásanjọ́. Tó bá ní Ọbásanjọ́, ó tún mìn pé Ọlọ́run ọba ló ń sanjọ́. Ọlọ́run wá gbé yín sí ipò tẹ́ ẹ̀ tí ẹ̀ deserve. Ó gbé yín síbẹ̀ lórí àpèrè mẹ́ta lẹ́jẹ́ president, ìkan ọdún 8, ìkan ọdún 4, ọdún 12. Kí ni nǹkan tẹ́ ṣe fún orílẹ̀-èdè Yorùbá? Ọmọ àlè yín, irú Fúlàní lẹ́ ń pọ́nlá. Ń tọ́ bá ní kẹ́ ṣe lẹ́ ń ṣe. Ẹ̀yin amukú mẹ́kọ ẹlẹ́ẹ̀ like ọmọ Yorùbá, ẹ̀ ní jẹ́ kí Yorùbá lọ. Ṣe like àwọn ọmọ ẹbí, àwọn ẹbí yín tó wá láti Anambra, àwọn ọmọ Ìgbò, ṣe like wọn? Tọ́mọ àlè yín bá like wọn, ọdún kẹta tó ti ti Nnamdi Kanu mọ́lẹ́ nìyí yẹn pé ẹ̀ tí ì rí kankan náà àwọn ọmọ àlè lákì tẹ́ńtẹ̀lé wọn. Kẹ lọ sọ fún wọn yín pé kán bá yín sọ ẹbí yín sílẹ̀.
Ṣùgbọ́n aláìní tìjú ni ọmọ àlè yín. Ẹ lè fọwọ́ sọ̀yà kẹ́ gbójú yín jáde, kẹ́ sọ pé yes, Joseph Oyejekwe, Oyejekwe, policeman Joseph Oyejekwe ní bàbá yín. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbé fọ́tò bàbá yín jáde, kẹ́ mú birth certificate yín jáde. Gbogbo èèyàn máa lè tẹ́ gbà sílẹ̀ Yorùbá, tẹ́ dolówó, tẹ́ dolọ́lá, tẹ́ wá lè fẹ́ máa gùn wá gàràgàrà. Olúwa máa yẹ̀ yín bọ́ ni. Olúwa máa yẹ, ó máa yẹ àgámọ́ yín dì ní. Àdàbí bàbá Ọbásanjọ́, tí kì í bá ń ṣe orúkọ Ọbásanjọ́ yẹn lẹ fi ń ṣe presidency, lẹ fi ń ní owó, lẹ fi ń ní ọlá, lẹ fi ń ní ipò. Gbogbo bí tẹ́ dé, orúkọ yẹn, orúkọ yẹn ló ń ròyìn. Ẹ̀yin ẹgbẹ́ Oyèjẹkùn sí, ẹ sọ orúkọ bàbá ńlá bàbá yín, kẹ wá wò béèyàn kọ̀ọ̀kan ó máa fún yín lẹ́ni any one minute attention, nítorí pé ẹ ń jẹ́ Ọbásanjọ́ yẹn. Ọba Ọlọ́run ni ọba, ọba lèwí lè ṣe, alèṣe lè wí. Orúkọ yẹn ló ń ròyìn o, ṣùgbọ́n ẹ kì í ṣe orúkọ yín. Ẹ dẹ̀ ṣẹ́gun, ẹ ṣẹ́gun jealousy. You are a narcissist. Ẹ ṣẹ́gun ìwà ìkà, apanimáyọ̀dà ní yín, bàbá Ọbásanjọ́. Ṣùgbọ́n ẹ máa bá Ọlọ́run lẹ́sẹ̀ gbèjì. Ẹ jẹ́ bàbá láyà lóòótọ́ lóòótọ́. Èyí tó kùnú ẹ̀mí yín, èyí tó kùnú gbèsè ní ayé yín, ẹ máa jẹ bótóbótó nínú ìyà. Olúwa máa dààmú yín ni, ó máa fìtìnà tì yín. Ẹ máa lọ, ẹ máa bọ̀ bí pendulum ni. Ẹ ní nísinmi sẹ́, ewé ojú omi ò ní nísinmi. Bàbá Ọbásanjọ́, mo sọ fún yín lẹ́nu pé Ọlọ́run ti gba ìsinmi kúrò lọ́wọ́ yín. Bẹ́ẹ̀ bá tún kúrò ní United Nations, kẹ́ lọ sí ECOWAS, kẹ́ lọ sí Hague, kẹ́ lọ fi ẹjọ́ wa sùn. Nígbà tó bá yá Ọlọ́run, bó ṣe ya nígbà tí ó kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní abẹ́ Pharaoh after 430 years, Olúwa gbà wá lọ́wọ́ gbogbo yín. Gbogbo ẹ̀yin adánilọ́wọ́kọ́, igi wọ́rọ́kọ́ tẹ́ ẹ̀ lè túná ṣe tẹ́pẹ́ ń dáná rú ni, Olúwa máa yẹ̀ yín bọ́lẹ̀ ni. Tìrántìrán yín, tọmọtọmọ yín, tẹ́ bá lẹ́ẹ̀ ní nísinmi, ẹ̀yin gan ò ní ẹ̀ ní nísinmi. Bàbá Ọbásanjọ́, Ọlọ́run dẹ̀ ti ń fòrò ẹ̀mí yín. Ẹ̀ ní peace, ẹ̀ ní peace, nítorí pé conscience yín ti bẹ̀rẹ̀ sí ní sọ fún yín pé ẹ ti ṣì í. Ẹ máa máa lọ, ẹ máa máa bọ̀ ni, ẹ máa máa lọ, ẹ máa máa bọ̀ ní sẹ́ẹ̀ bíi pendulum. Ẹ ní nísinmi. Ẹ ti pé 70 ọdún, ìyí tó kù nígbèsílẹ̀ ayé yín, èmi ọmọ mi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ wò mí dáadáa, bàbá Ọbásanjọ́, ẹ lè gbádùn. Kẹ́ ẹ kó gbogbo owó ilé Nàìjíríà jọ, kẹ́ ẹ kọ́ mansion, ilé gan máa bà yín lẹ́rù, á máa dẹ́rù bà yín. Ṣé kìnìún kan lọ́sìn pa? Ẹ lọ pa, ẹ lọ pé Àmọ̀tẹ́kùn sínú ilé yín, àwọn ẹbí yín náà ló máa pa. Ẹ̀yin bàbá oníkòmọkòtò, mi ò lè bá yín wí. Ẹ rí bàbá train yín, bàbá Ọbásanjọ́. Yes, tó bá jẹ́ pé ẹ wà lọ́dọ̀ bàbá yín ní kékeré, tó ti impute sínú ọkàn yín ìwà ọmọlúàbí táwọn ọmọ Yorùbá ní, ṣùgbọ́n ẹ ráyè, bàbá yín ò ráyè tiyín. Ó fi yín lẹ̀, ó fún ìyá yín lóyún, ó gbabi tó fẹ́ gbà lọ ni. Tán bá bí yín re, tẹ́ bá mọ̀ pé lóòótọ́ ẹ ní guts, ẹ ní balls, ẹ ní the audacity, ẹ gbé picture bàbá yín jáde, káwá wò bẹ́yà yẹn ni Ọbásanjọ́. Mo ti rí picture bàbá yín rí, ẹ jọ wọ́n tẹnutẹnu, ẹ̀yin ẹnu náà bí ẹnu asín. Ugly inside and out. You are ugly inside, but you are uglier outside. Ìka ènìyàn ni yín, ìránṣẹ́ èṣù ní yín, bàbá Ọbásanjọ́, but ẹ bọ́ lọ́hùn níbẹ̀. Ẹ̀yin ti rí ẹ ẹ̀ńtọ́lọ́hùn dá tó tún lágbára jọ lọ́hùn lọ, kò sí. Dey play. Ẹ jẹ́ bàbá láyà, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ jẹ́ bàbá láyà bótóbótó nínú ìyà. Wọn lọ́mọ òwú ní ẹbọra òwú, ẹbọra òwú kí ni nu pé kọ́ nìyá yín náà ti wá ni tán ṣà ń pé gbogbo yín lọ́mọ Yorùbá. Ẹ ṣàfẹ́ jẹ́ ọmọ Yorùbá, but ẹ fẹ́ hate ọmọ Yorùbá. Gbogbo yín fẹ́ jẹ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ni yín. Àyàn ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè tẹ́ ń fowó òsì júwe lé bàbá ńlá bàbá yín. Ọmọ àlè ni yín. Ẹ gbé fọ́tò bàbá yín jáde, ẹ gbé DNA jáde, kámọ̀ pé ọmọ Yorùbá ni yín. Tó bá dẹ̀ jẹ́ ọmọ Yorùbá ni yín, ògidì olórí burúkú ọmọ àlè ọmọ Yorùbá ni yín. Ẹ̀yin apanimáyọ̀dà, gbogbo tẹ kójọ náà, tẹ fi ilé ayé kọ̀rọ̀ jọ, Ọlọ́run ló lórí burúkú wèrè ni yín, aṣiwèrè ni yín. Ẹ̀kan kójọ ní ẹ̀mẹ́ tó máa jẹ́ ẹbí Wike kò dúró jẹ́ o, kò ń ṣe mímọ̀ ṣe anybody, torí pé Ọlọ́run sì gbà yín láyè ní bàbá Ọbásanjọ́.
Ọlọ́run jẹ́ ti pàrókò fún gbogbo yín. Tẹ́ bá láàní lọ, yìí tó máa kú tú ẹbí ẹ̀díẹ̀ ló pọ̀ nù yín. Tẹ́ bá lè máa mú wa dání, ẹ máa gbọ́wọ́ lé wa lórí, àní lọ, ẹ̀yin náà ò lọ o. Ṣùgbọ́n ẹ máa gbélé ṣòde ní bọ́lọ́run ṣe sọ. Ẹ wà nù ilé, ẹ máa tọ̀ sára, ẹ máa yàgbẹ́ sára, ojú yẹn á fọ́, ẹsẹ̀ yẹn á rọ. Straw ló máa fi fún yín ní ìrẹsì jẹ. Bàbá Ọbásanjọ́, ẹlẹ smart by half. Ẹ ní fún wa lódìndín, àwa gan ò ní gbà. Nǹkan tẹ́ ṣe máa mọ̀ pé ọmọ kò gidi ọmọ Yorùbá ni wá. Ẹ ti sún wa dé stage pé anything can happen. N tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀, ẹ̀yin kọ́ lọ lọ́rùn. Ẹ̀ẹ́dẹ̀ ń dún mọ̀rú mọ̀rú, ẹ̀ ní jẹ́ kó lọ. Ṣé Nàìjíríà jẹ́ lé bàbá ńlá bàbá yín àbí kingdom bàbá yín ni? Ẹ̀yin ò mọyẹ èèyàn nation mélòó ló papọ̀ sí Nàìjíríà kan tó pè pẹ̀lú orúkọ burúkú Nàìjíríà? Ẹ wá ń dágọ́mú so. Who are you? Who the heck do you think you are? Kí lẹ fira yín pé ẹ fẹ́ jọ Ọlọ́run ni? Ẹ ti di president, kí ló tútù ṣe fẹ́ dì? Hitler ṣe ju ti yín lọ, ó rọrùn alákejì ni, ó commit suicide gbẹ̀yìn ni. Ẹ lọ wo àwọn tó ń dún mọ̀rú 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 mọ́, Ọlọ́run yẹ̀yẹ́ wọn ni. Nebuchadnezzar kì í ṣàwárà ìlú ẹ̀ tí ẹ lòun pa, ó ń lọ kó àwọn ẹrú wá nílùú mi, ó wá ń sọ wọ́n di ọmọ ọ̀dọ̀ nílùú ẹ̀ nígbà tó kọjá àyè ẹ̀. Bàbá Ọbásanjọ́, ẹ̀dẹ̀ ń kọjá àyè yín o. Ibi tí àpèrè tọ́lọ́run gbé yín sí tó yẹ kẹ dàbí statesman, kẹ máa yan governor, commissioner, president, ẹ̀yin náà tó fẹ́ máa dún káàkiri, ẹ̀ ń ṣe bí èkúté káàkiri. Ugly bastard. Ẹ lè nísinmi o, bàbá Ọbásanjọ́. Mo dẹ̀ ti rí pé ẹ nísinmi, you will not rest, torí ẹ ti jẹ gbì kẹ tó wá kú gbì, ẹ jẹ bàbá ńláyà, ẹ ní nísinmi. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. God has taken away your peace. Ọlọ́run ti gba ohun ojú yín. Ẹ ní sùn bẹ́ẹ̀ sùn kò ní dénú, ẹ ní sùn wọra. Ẹ bá kó billions dání, kẹ kó 200 soldiers kó ṣọ́ yín, kò ní sísinmi fún yín. Ẹ ní nísinmi sẹ́ẹ̀, mo lẹ́ẹ̀ ní nísinmi. Ẹ̀yin tẹ̀ ń da 50 million to 60 million ọmọ Yorùbá láàmú, ẹ wá fẹ́ nísinmi? You dey play. Ẹ ní nísinmi, bàbá Ọbásanjọ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Orúkọ tẹ́ ń jẹ́ yẹn òròyìn o. Ẹ ṣẹ́gun kankan, ẹ ṣẹ́gun ara yín kan. You have no control over your stupid imbecility mindset, over your narcissistic nature. Jealousy yín ló máa pa yín. Gbogbo ọmọ Yorùbá tẹ́tí fà wálẹ̀. General Olútóyè, ẹ̀yin lẹ jẹ́ kọ́rọ̀ lóyè. Bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, the best president Nigeria will never have, tọ́jọ́ jẹ́ ẹ̀yin náà ni. Abíọ́lá, ẹ̀yin àti Abdulsalam àti Ọbásanjọ́, Babangida, ẹ̀yin náà ni. On your watch náà tún pa Tọ́pẹ́ Arótilé, ọmọ 24, the first Yorùbá combat pilot. Jealousy yín náà ni. Ẹ tún wó yẹn náà mọ́lẹ̀. Ṣẹmọtẹ́ ṣe rí Tinubu wó mọ́lẹ̀? You are five and six, you are five and six. Ọmọ Fúlàní nìyẹn. Fúlàní ló bá ìyá wọn sùn tó sá lọ, kí ìyá kan tó wá lóhun òun adopt ẹ. Ẹni kí òun náà gbọ́ ọmọ bàbá tiẹ̀ jáde. Bàbá Tinubu, ọmọ àlè, ògidì ọmọ àlè. Gbogbo yín, ẹ fi àkàbọ̀ ọmọ Yorùbá, ẹ fi dolówó, ẹ fi dọlọ́lá. Ẹ dé ipò tó yẹ pé ó yẹ kẹ pay back, pay back time ló yẹ kó jẹ́ fún yín, kẹ máa ṣàánú fún àwọn ọmọ Yorùbá, nítorí ìpínlẹ̀ Yorùbá, omi Yorùbá, ata Yorùbá, epo Yorùbá ni wọ́n ẹ̀yin àti Ọbásanjọ́ ẹjọ́ jẹ tẹ́ fi dé ipò àpèrè tẹ́dé yẹn. Ẹ wá kọjú ìkà sí wa, ẹlẹ́fẹ́ máa ṣe wá ń kà. Ẹ ní rí bá ti ṣe. Tá láàárọ̀ ti jẹ́ kó yẹ yín, tọ́lọ́sàn ti jẹ́ kó yẹ yín, alálẹ́ máa yí gbogbo ẹ̀ dànù mọ́ yín lórí ni, ó máa fọ́ gbogbo ẹ̀ mọ́ yín lórí ni. Sáré pé àti 89, bàbá Tinubu, ẹ̀ ń purọ́ fún gbogbo ayé, 72 ní. Ṣé ọmọ tó bí ní 1935, March 9 29 1935, 72 nìyẹn jẹ́. Ẹ ṣáàdẹ̀lẹ̀ lọ́lẹ́wẹ̀. So simple arithmetic yẹn ẹ lè ṣe pé ẹ ti pé 89. Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́ apọ̀dà àgbàlagbà, ẹ̀yin bàbá bá jàtijàti rádaràda rédèrèdè abájọ. Ẹwà àwọn ọmọ tẹ kó kalẹ̀ náà, Pẹ̀lú gbogbo millions tẹ́ ná, kì í ṣe ìdílé àwọn ọmọ yín ló ń ṣí káàkiri London, America, tó ń mú gbó káàkiri. Ṣé ohun tẹ́ ń fi millions wá ṣe nìyẹn? Kò ní fùnà. Owó òbí, owó ẹ̀jẹ̀ tẹ́ fẹ́ fi tọ́ àwọn ọmọ yín kò ní fùnà. Yín gan ò ní gbádùn wọn. Ẹ ní gbádùn wọn o. Bẹ́ẹ̀ ṣe jẹ́ kí àwọn abiyamọ tòótọ́ kan gbádùn àwọn ọmọ wọn tó ń làkàkà, tó ń làṣẹ ìṣe lé wọn lórí, tẹ́ ẹ̀ jẹ́ kán gbádùn wọn. Yìí tẹ́ tó ti kú sínú Mediterranean Sea wà, yìí táwọn Libya ti sẹ́wọ̀n wà. Àwọn ọmọ yín wá wà ní London, wọ́n wà lamẹ́ríkà, wọ́n ń ra lé 2.5 million. Àwọn ọmọ tó ń jìṣẹ́ tó ń jìyà, ẹ wá ń jẹ́ kí ìyà máa jẹ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá. Àwọn ọmọ yín ò ní fúnà sẹ́. Ẹ kó gbogbo billions yín kẹ́ náà lé wọn lórí tú ẹni òtútù fẹ́ tẹ̀ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Àfi tí Ọlọ́run bá jẹ́ Ọlọ́run alábòsí làwọn ọmọ yín máa dùn yín nínú. Bọ́n ṣoríire gan kò ní last, bó last kò ní mú happiness and joy wá bá yín. Ẹ máa kábàámọ̀ gbogbo yín, ẹ máa gé ka àbámọ̀ jẹ ni. Àdàbí tó bá yẹ pé lórí ilẹ̀ Yorùbá yẹn kọ́ ni gbogbo yín ti di nǹkan tẹ́ di tẹ́wá láwa lókùn tẹ́fẹ́ fìyà jẹ. Dey play. Fẹ́ràn ṣé ó jẹ gba inú omi òkú pupa lọ́lọ́run parí ayé ẹ̀sìn. Mi ò mọ ibi tọ́lọ́ máa parí ẹ̀yìn àti bàbá Ọbásanjọ́ sí, ṣùgbọ́n ó dá mi lójú wípé ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Ẹ máa jẹ bàbá ńlá yà, bàbá ńlá yà ẹ máa jẹ́. Gbogbo àwọn tó bá ti sọ̀rọ̀ against yẹn ní kọ́ mú wọn kọ́ lọ pa wọ́n. Ṣé ẹ̀yin rò pé ẹ máa kú síbi táṣọ yín wà ní? Àwọn tẹ pa, ẹ ti gbẹ́sẹ̀ wọn kúrò lọ́rùn wọn. Ẹ̀yin ní kẹ́ máa bẹ̀rù. Ìjọ wo ni ikú máa dé wá bá yín? Níbo ló ti máa bá yín? Ó lè jẹ́ inú omi ló máa já yín sí dànù, ẹja máa máa jẹ yín. Ó lè jẹ́ lórí òfurufú lẹ máa jábọ́, lẹ máa jóná bí gúgúrú. Ẹ ń dún mọ̀rúmọ̀rú, ẹ ń lépa. Ṣe bí bullet kan náà ni? Ṣùgbọ́n ẹ̀yin jálajàla, rádaràda, rédèrèdè ló máa gbẹ̀yìn yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Àyàfi tẹ́ bá fi wá lọ́rùn lẹ̀, tẹ́ bá jẹ́ ká lọ sin Ọlọ́run wa lórí ilẹ̀ wa. Tí ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, gbogbo ọmọkùnmọ̀kùn rádaràda tẹjọ́ ń ṣe competition lórí burúkú tẹ̀ ń ṣe, ìkan kan náà ni yín, ọmọ àlè kan náà ni yín. Ẹ̀yin ọmọ tí bàbá yín ò dúró tọ́jú yín. Tálẹ̀ ní bàbá gidi ní tó dúró tọ́jú yín, tí kì í ṣe àwọn bàbá oníbàbá ló ń tọ́jú yín, ló ń fún yín jẹ, ló ń fún yín mu. Bí orí yín ò bá pé díẹ̀, bí ẹ bá ní ìbẹ̀rù Ọlọ́run, bí ẹ bá lé àánú, ẹ bá mọ nǹkan tó ń jẹ́ ní humanity, generosity of spirit ẹ ní, torí pé ẹ rí bàbá tọ́jú yín, ọmọ àlè ni yín, ọmọ àlè ni yín o. Ẹ lè lówó lẹ́nu mi o. Bàbá Tinubu, ẹ gbé fọ́tò bàbá yín jáde, kẹ́ sọ orúkọ bàbá yín. Ẹ mú fọ́tò ìyá yín jáde ní sẹ́ẹ̀gì tẹ́dẹ́ yìí. Ó yẹ kẹ́ máa gbé wọn lárugẹ ni, kẹ́ máa gbé wọn ní arugẹ ni. Òun ni mo ti sọ fún ibi tí mo ti wá. Bàbá tó bí mi, Ibrahim Adéyẹmí Àkànní, ọmọ Dísù, ọmọlé Elétò Òdìbò, Elétò Òdìbò nísàlẹ̀ Èkó. Níbo nílé wa? Number 41 òní Orísun and number 19 Alágbègì Street, lẹ́kọ̀ọ́, nísàlẹ̀ Èkó. Ibi tán ti bí mi nìyẹn. Màmá mi Jariatu Ìbísọ̀mí Ìmírẹ̀mí Àkànkẹ́, ọmọ Alhaji Adam Jinadu Mọ́láké ní Balógun. Ẹ lọ bèrè Alhaji Mọ́láké. Òun àtàwọn Elias lọ́jọ́ ń keep, ló ń maintain Central Mosque of Lagos. Wọ́n dẹ̀ tún ní mọ́ṣáláṣí bíi mẹ́ta. Wọ́n ò fìyà jẹ ní kankan rí o. Wọ́n lówó lọ́wọ́ o. Èmi ò mọ bàbá ńlá bàbá yín o, bàbá Mr Tinubu o. Tinubu kọ́ ni bàbá yín. Ẹ lọ mú bàbá yín jáde tẹ bá tó bẹ́ẹ̀, tẹ bá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀ nígboyà. Ẹ gbé bàbá yín jáde tẹ bá nígboyà. Ẹ mú màmá yín sẹ́gbẹ̀ẹ́, kẹ mú bá certificate yín jáde tí kì í ṣe ti Bọ́lá. Bọ́lá obìnrin ọmọ Tinubu tó gbélé yín lọ́wọ́. Tá a bá ń wò yín láti jọ́njọ́ yìí, tá à ń wò yín, a fẹ́ fi ọmọlúwàbí ọmọ Yorùbá wò yín ni. Ó ti dójú ẹ̀. Ọmọ àlè ni yín. Ẹ̀dẹ̀ ìwọ ọmọ àlè dẹ̀lẹ́ ń wù. Ṣùgbọ́n ẹ bá wa náà ń bẹ̀, ẹ bá wa náà níbẹ̀. Ń tẹ bá fẹ́ ṣe, kẹ lọ ṣe. Ọmọ àlè yín, tẹ bá ṣe, kò ní bẹ́ ń ṣọ́ fún yín. Àtẹ̀yìn àti Ọbásanjọ́, ọmọ ògidì ògidì ọmọ àlè ni yín. Tí bí ọmọ Èyéjẹkùẹ, ẹ̀yin ọmọ Fúlàní, tó bá jẹ́ pé kíní ẹ̀sùn mi, à lọ ṣe DNA yín. Bàbá Tinubu, ọmọ àlè pọ́nbélé ni yín, ọmọ àlè pọ́nbélé. Ẹ ti di president, ẹ ti ṣe governor.
Ẹ ti ṣe àárín yín níjọ́ kan kẹtì ẹ̀yà yìí ìyá yín àti bàbá yín pé àwọn tó jẹ́ kí n ṣoríire nì, tó rán mi lọ́léèwé, tó ṣe gbá pàtó pé yìí oníyà ìyá tó gbà yín dání gan, ìyá rádaràdá rédèrèdè ni wọ́n balẹ̀ ayé jẹ́ kán tó lọ. Wọn torí náà wọ́n ṣe gbé yín sínú ìkà, inú ibi náà gbé yín sí. Bàbá Bàbá Tinubu, ìkà nìyín. Pa gbogbo ẹ̀fọ́ tẹ́ ń rò, tẹ́ ń dín, tẹ́ ń fi tòmátò sí, tẹ́ ń fàlùbọ́sà sí, tẹ́ ń fedé sí, tẹ́ bá jẹ́ tẹ́ yóò tọ́ bámbám. Ọlọ́run á tún fìlẹ̀ ẹ̀. Àwọn ọmọ yẹn á jókòó, wọn á jẹ bàbá ńlá yà. Àdàbí tó bá jẹ́ pé gbogbo ọmọ Yorùbá ló ṣẹ̀yìn bẹ́ẹ̀ ṣe ń wí wọn. Eléyà ní Yorùbá ò vote fún un, tọ̀wọ́n á ní Yorùbá ò like òun. Ṣé like ara yín? You need to like yourself first before kẹtọ́ kẹ́ni kankan tó like yín. Ta ló fẹ́ like you? Narcissistic people like you, wicked to the soul like you. Àwọn ń bá wa sọ pé wọ́n like yín. Ta ló fẹ́ like yín irú yín? Ẹ̀yin èèyàn burúkú, ugly people yìí, ugly. Àtẹ̀yìn àti bàbá Ọbásanjọ́, ẹ lọ mo ẹni kan yà yín fọ́tò kẹwò yìí. You are ugly. Bẹ́ẹ̀ ṣe ugly nínú yín náà ugly, dirty, dark, dark inside, darker outside. Ẹ̀yin àtọ́ bàbá Ọbásanjọ́, ìkànnì yín bọ̀tẹ́ bọ́lọ́hún lẹ́sẹ̀ ìgbèjì. Bàbá Tinubu, ẹ̀yin ń lọ mọ́kànmọ́, ẹ̀ ń lọ bẹ́ẹ̀ bá kó Saudi Arabia, ẹ̀ lọ sí kínní, ẹ̀ lọ sí Brazil. Ojú òtí ẹ̀ tì yín. Ẹ̀ lọ sí Saudi Arabia, ẹ̀ lọ kàfáàsì fáwọn Arábù. Alọ́ máa lè ní. Mo ti sọ pé Fúlàní ni bàbá ńlá bàbá yín, nítorí náà lè ṣe ń gbèjà Arábù. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, iná ń jó lórí òrùlé nílẹ̀ Yorùbá. Àwọn Fúlàní ń pa wá ní mẹ́sàn-án mẹ́wàá, wọ́n ń gbé wa, wọ́n ń gba 100 million lọ́wọ́ wa, wọ́n tún ń gbé wa pa. Ẹ̀yin wá débi tó yẹ kẹ́ ti lọ sọ̀rọ̀ pé ohun tó ń ṣẹlẹ̀ yìí yìí, ẹ fẹ́ Arábù lẹ́ ń jà fún. Àní big bastard ni yín, ọmọ àlè ni yín sẹ́ẹ̀. Wọ́n ní tí ilé bá ń tòrò, ọmọ àlè ọbẹ̀ ò tí ì dàgbà ní ẹ ti dàgbà. Torí náà ní Nàìjíríà ò ṣe tòrò. Àtẹ̀yìn àti bàbá Ọbásanjọ́, yín lẹ́yìn yí Nàìjíríà rípo. Ẹ̀yin ọmọ àlè, ọmọ àlè. Ah, mo ti rí ọmọ àlè. Ẹ̀yin àti bàbá Ọbásanjọ́, ọmọ àlè ni yín. Àwọn ọmọ tó tẹ bí gan Ọlọ́run, ẹ ti gbé wọn sínú ìgbèkùn, ẹ ti gbé ègún lé wọn lórí nítorí ìwà tiyín. Àwọn ọmọ yín máa rí, wọ́n máa rí màá bo lọ́wọ́ Elédùmarè. Ṣé mọ tó ṣẹlẹ̀ sí King Saul? Mo ń bá yín gbàdúrà pé àwọn ọmọ yín kó má ṣẹlẹ̀ sí wọn. Gbogbo wọn ló máa kú túwẹ́túwẹ́ bí ẹdìyẹ o, bí àwọn ọmọ Sọ́ọ̀lù ṣe kú túwẹ́túwẹ́ nìyẹn o. Tí ẹ bá lọ ronú pìwàdà, kẹ yíwà ọwọ́ yín padà, kẹ kọjú sí Ọlọ́run, kẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, túwẹ́túwẹ́ lẹ́yìn náà máa rí. Ẹ wo, ẹ rí láfíkù rẹ̀ ṣì wọ́n á kẹ́yà sí, kò ní gbà. Tàbá tí àdá òní kò ní yọjú fún yín. Ẹ̀yin amukun mẹ́kọ̀ọ́, àgbà òṣì, àgbà ìyà. Ẹ̀yin ọmọ Yorùbá, òun lẹ ti gbọ́ yẹn o. Àwọn ọmọ àlè tó ń da Nàìjíríà rú nìyẹn o. Tán láàní lọ ìkan lóhun Olúwaṣẹ́gun, òun jẹ́ ọmọ Yorùbá, òun tó fẹ́ ṣèkà fọmọ Yorùbá. Ilẹ̀ Yorùbá ló máa pa ẹ́ rì. Ìwọ ọ̀n sọ ẹ́ lárẹ̀mú, òun mú wa mọ́lẹ̀, ó láàní lọ. Ilẹ̀ ló máa lanu, ló máa gbé ẹ̀mí. Ọbásanjọ́ tó wí gangan yẹn gan, òun ló máa san ẹlẹ́san rẹ̀. Á san ẹlẹ́san tó deserve, á dá ẹlẹ́jọ́, guilty as charged. Baba Ọbásanjọ́, you are guilty as charged. You are a narcissist. You are a wicked man. You are a traitor. You are a saboteur. That is what you are. That is who you are. A saboteur and a traitor. Gbogbo ọmọ Yorùbá lẹ̀ ń jẹ lẹ́sẹ̀. Ẹ Bọ́lá Ìgè, ó wà lọ́wọ́ yín. Mr. Fọlárin ńkọ́? Ọwọ́ yín náà ni. Abíọ́lá ńkọ́? Ẹ̀yin náà ni. Bàbá wa Awólọ́wọ̀ ńkọ́? Kò ṣẹ̀yìn yín. Ṣẹ́rí gbogbo àwọn tó wà tẹ́jẹ̀ wọn ń kélé yín lórí, bí ẹ̀jẹ̀ gbogbo èèyàn tí ẹ̀ kélé yín lórí, tí gbogbo èèyàn kélé yín lórí, ọmọ kékeré tí ò tí ì jayé arótilé tẹ́jẹ́ kan pa túwẹ́ bí ẹdìẹ, a máa kélé yín lórí, kò ní jẹ́ kẹ́ nísinmi, ẹ ní nísinmi. Bàbá Tinubu, bákan náà nífẹ̀ẹ́ yìí náà, ẹ̀yin àti Ọbásanjọ́, five and six ní. You are a pea in a pod. You are the two sides of a coin. Ṣùgbọ́n ẹ máa bá Ọlọ́run bẹ̀, ẹ máa jẹ bótóbótó, ẹ máa jẹ yánmayànmá nínú ìyà. Èmi tí mo sọ fún yín ni. So ẹ continue Kò sẹ́ni tó máa bẹ ìkankan náà. Yín méjèèjì, ẹ lọ dára ọwọ́ yẹn, lọ tẹ́fẹ̀nu yín. Ọmọ Yorùbá ni wá. Ọ̀rọ̀ ò ní le títí títí ká mú ọ̀bẹ káfílà. Ọ̀run ò ní jábọ́ kó jẹ́ pé ọ̀run àwa nìkan ló máa jábọ́ sí. Gbogbo wa lájọ máa foríko. Ṣé àwa ò tẹ̀ tí ẹ wá ní foríko? Because Ọlọ́run máa yọ wá ní ìgbèkùn yín. Ó ti sọ pé òun ti pin. Òun ni mo tún fẹ́ sọ fún yín yẹn. Tí ẹ bá jẹ́ ká lọ, yìí tó máa kú tú ẹbí ẹ̀dìẹ ló máa wà nù yín, yìí tó máa gbélé ṣòde tí ò ní lè jáde, tí ò ní lè mu, tí ò ní lè rìn, tó máa máa tọ̀ sára, tó máa máa ṣú sára, tó máa bèrè pé kí ló ń ṣẹlẹ̀, tó máa sọ pé àwọn ọmọ Yorùbá níṣẹ́ wọ́n lọ ti lọ sí space, èèyàn mẹ́jọ. Ìyálà wa ló tiẹ̀ lè bá wọn lọ, ó ní kó máa lọ pọ̀ tó fàdúrà, mo fàdúrà sí wọn. A máa lọ sí space, a máa jáde. Olúwa ti wọ́ yín sínú lẹ́ẹ̀ nílé jáde. Ẹ̀yin tó dẹ̀ kù, wọ́n lè máa ya wèrè ni, ẹ máa sọ lórí ó di káin. Thank God, bàbá Ọbásanjọ́ ti gbé psychiatric kìíní kalẹ̀, àwọn lọ dà yín síbẹ̀. Ẹ̀yin aṣiwèrè tó ń fowó owó òsì ju ilé bàbá ńlá bàbá wọn, ọmọ àlè ní bàbá Tinubu. Ẹgbẹ́ tí mo tuntun sọ, ọmọ àlè pọ́nbélé, ìwọ ọmọ àlè lẹ́ ń wù bẹ́ẹ̀. Wọ́n ń tọ́jú Fúlàní. I'm not surprised. Bàbá yín Fúlàní ni, àtọ̀ Fúlàní ló wà lára yín. Ojú yín tó yan ṣọ̀ǹdò ṣọ̀ǹdò bíi ti Fúlàní gangan. Ẹ jẹ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ò ugly bíi ti yín. Èèyàn ọmọ àlè yìí. Ẹ̀yin ọ̀rá mi, ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ lẹ́gbọ́n tí mo sọ yẹn. N tó bá fẹ́ ti díẹ̀ bọ́ kó jáde. Jésù mi ń bẹ lórí ìtẹ́ tó máa sọ ẹ̀san fún gbogbo olúkálukú wọn. Wọ́n dẹ̀ máa jẹ bàbá ńláyà, wọ́n máa jẹ bàbá ńláyà. Ẹlẹ́ṣẹ̀ wọn ò ní lọ láláyà, àyàfi tó bá yẹ pé kò tún sí Ọlọ́run lọ́run mọ́. Tó bá sì wà ń bẹ̀, tí mo dẹ̀ mọ̀ pé wà ń bẹ̀, tí ẹ̀mí ẹ̀ sì ń bẹ, àwọn olórí burúkú méjèèjì, ọmọ àlè, ọmọ Òyejekwe, ọmọ Fúlàní, wọ́n á jẹ bàbá ńláyà. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Mo lọ tíìchì ìbẹ̀rù Ọlọ́run fáwọn ọmọ kéékèèké, òun nìyẹn. Mo lọ tíìchì lẹ́nìí ṣẹ́rí àwọn ọmọ kéékèèké, káwọn olórí burúkú kó tó tún sọ àwọn ọmọ ọlọ́mọdé de ránu kalẹ̀, ká lọ bá wọn fọ̀rọ̀ Ọlọ́run, ká lọ fi tó wọn létí. Ibẹ̀ ni mò ń lọ lọ́sàn-án yìí. So à ń pè ní good news. Good news lọ́rọ̀ Ọlọ́run. Bàbá Tinubu, wọ́n ti parókò fún yín nípa Ọlọ́run, ẹlẹ́ẹ̀ní gbọ́ ẹ. Ìyà Ọlọ́run ló kù tẹ́ máa jẹ. Ó dìgbà kan náà, ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èmi ni tiyín tòótọ́, ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀, ọmọ Yorùbá ògidì, Dr. Mọ́ọ̀mí Lawal. Màmá rí yín bá a ní ṣubú dànù, a máa dé ilẹ̀ lérí yẹn, whether they like it or not. Tí devil bá jẹ́ bàbá ńlá bàbá wọn, a ti padà sínú Hades, inú hell tó belong to. Àwọn náà lè tẹ̀lé tí wọ́n fẹ́ bá bàbá wọn lọ, torí ọmọ náà ni wọ́n, iná lọ́run á lọ. Sọ ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ fọkàn balẹ̀, ẹ ṣáà máa pàrokò sọlọ́run pé Olúwa ọba, bó ṣe yọ àwọn ọmọ Ísírẹ́lì kó ònú ìgbèkùn ọmọ Egypt, yọ wá, gbà wá lọ́wọ́ bàbá Tinubu, gbà wá lọ́wọ́ bàbá Ọbásanjọ́, bàbá lé Fúlàní dànù sínú igbó tán ti wá. Àwọn ọmọ olóòórùn onídọ̀tí yẹn lè fẹ́ ká wà ọmọ aládé, àwọn ọmọ aládé kọ́ máa fi tọ̀bánù ọ̀pá mẹ́fà àkísà kọ́ máa fi wé wa orí wa. Ẹ̀yin ọmọ àlè yìí ẹ láti wábì kan gbà ọ. Ọmọ àlè níyì o, ẹ ń ṣògidì ọmọ o. Ẹ lọ sáré wọ bàbá Ọbásanjọ́, ẹ lọ sálàmbra, kẹ lọ jẹ king ńbẹ. Ẹ Tinubu, lọ sọ́dọ̀ àwọn ẹbí ẹ, kò lọ jẹ emir, kẹ fìlú wálẹ̀ fún wa, kẹ jẹ́ ká retí mi. Ẹ̀yin lẹ́ẹ̀ ní nísìmí o. Àwa ti gba ẹ̀mí Jésù dání, àti gbẹ̀mí àwọn tó gba tí Muhammed ti gbà dání, ṣùgbọ́n àwa, Ọlọ́run ló ní wá, kò sí ní tẹ́lẹ̀ ṣe fún wa. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Èèyàn ọmọ Yorùbá ògidì, ẹ jẹ́ kí n lọ kọ́ àwọn ọmọ tí mo fẹ́ lọ kọ́ tó kọ́. Ọlọ́run ò ní jẹ́ kán dirú àwọn bàbá rádaràda rédèrèdè ta rí ń sìn. A máa rí yín bá a ní ṣubú dànù. Àwọn èdìdì á dè wá, àwọn alálẹ̀ á tì wá lẹ́yìn. Bó ṣe máa rí nìyẹn, kò tún yí padà. Ó dìgbà kan náà, ẹ ṣé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.